Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrò lẹ́ta gbogbo ọmọ Yorùbá níbikíbi tá a bá wà. Ayọ̀ wa ti dé, ká máa jó lẹ́nu Yorùbá Nation pẹ̀lú àwọn sọ̀rọ̀ sókè ní máa fi àkọlé kìíní mi ṣe lónìí. Ayọ̀ wa ti dé, ẹ ká máa yọ̀ ni, ká máa yọ̀, ká máa jó. Àwa sọ̀rọ̀ sókè, a gbọ́dọ̀ mọ nǹkan tá à ń sọ o. Àwọn sọ̀rọ̀ sókè, ẹ má takora yín, ẹ yẹ ká mọ ibi tá à ń lọ. Ọ̀rọ̀ olóyè wa, bàbá wa, ẹ̀gbọ́n wa, àbúrò wa, chief wa, leader wa, àmọ́ nǹkan àwọn kan fẹ́ gbọ́ yẹn nínú yín. Hero wa ayọ̀ láti yọ̀ pọ̀ jáde. Ìkan tó dẹ̀ mú mi jáde ní òní báyìí gé ni pé Kọ́lá Olótù ó láti jáde láti máa advice olóyè wa Sunday Adéyẹmọ alias Saka Ìgbòho ṣá. Kọ́lá Olótù yìí ni tàbí tó grant ẹ̀ lọ́jọ́ tó fẹ́ lè kó bá bàbá olóyè o. Ó sọ pé olóyè fún un ní owó wẹ̀yìn pé tàbí tó grant yẹn gbogbo ẹ̀ ló ń pè ó this and that. Ó wá ń gba olóyè wa nímọ̀ràn pé kó má wá sí Nàìjíríà mọ́ o, pé kó máa lọ sí Germany yẹn, this and that. Gbogbo àwọn ilé wọn àti script ni olóṣèlú gbogbo wọn ṣiṣẹ́ fún. Èèyàn tó ṣe irú kan yẹn fún ẹ, ìjẹ́gbà tó lóye ìdè wà incarceration tá a gbúrò lóye rárá. Ǹjẹ́ sọ kankan? Kò sọ kankan, kò tiẹ̀ jáde wéré, wọ́n ti jáde báyìí bí Oríyọmí Hamzat ó ní ọmọ òní, àbúrò òní, kìíní kan ni ara àwọn tí ó tọ olóyè títí dé tó fi dé Benin ní Benin nìyẹn tó advice ẹ̀. Olóyè má dá wọn lóhùn rọ́nà pa o. A wà lẹ́yìn bíi ike Ọlọ́run fi iṣẹ́ ìran yín ni. Kò sí nǹkan tẹ́nibọ̀dì lè fi ń ṣe. Gbogbo nǹkan tó sọ ní kinní yẹn bẹ́ẹ̀ ṣe pé dán fún wọn ní airport iṣẹ́ báyìí, ẹ má dá ọlọ́tẹ̀ ní gbogbo wọn o. Ọlọ́tẹ̀ ni, ọlọ́tẹ̀ ni Kọ́lá Balógun yìí àbí Kọ́lá Olóòtú yìí, ọlọ́tẹ̀ ni. Ẹ má dá wọn lóhùn o. Iṣẹ́ yìí Ọlọ́run fi ràn yín ni, kò fi ràn yín kankan. Ẹ̀ẹ́dẹ̀ gbọ́dọ̀ jẹ ọ̀rọ̀ ní dàbí ọ̀rọ̀ ọjọ́ náà ni tọ́ni kó lọ sí ní lẹ́bì tó kọ̀ tí ò fẹ́ gbọ́ ọ̀rọ̀ sọ̀rọ̀ Ọlọ́run tó lọ sínú kìíní, Ọlọ́run dẹ̀ da ọkọ̀ yẹn nù, ẹja gbé wọn wà lọ pọ̀ síbi tí ò yẹ kó wà. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ nìkan tí kìíní ṣe nǹkan tó ṣẹlẹ̀ tẹ́ bá lọ lọ́jọ́ yẹn, gbogbo àwọn tó àwọn abẹ́bọjẹ́ yìí, àwọn ọlọ́tẹ̀ yìí, ẹ̀ní kẹ́ni rí wọn, ẹ̀ní mọ̀ wọn dáadáa. So nǹkan tó lọ́n ṣe fún yín nìyẹn pé ibi tẹ́ wà, wọ́n ní kọ̀díṣọ́nà ní kinní kan ní wọ́n yìí ní ẹ ṣàṣà ní freedom bá bẹ́ẹ̀ ní freedom. Ẹ má dá wọn lóhùn o. Wúrà ti fàdákà èmi kò níbẹ̀ nìkan tèmi ní màmá fi kì í lẹ́yìn. Mi ò lówó láti gbé fún yín. Bẹ́ẹ̀ nìkan tí mo ní màmá fi àdúrà mi. On the six mo sọ pé lọ́la mo sọ pé wọ́n máa rí mo ní wọ́n máa yọ olóyè kúrò bẹ́ẹ̀. Tí gbogbo wa bá mọ nǹkan tá a tí gbogbo wa bá fẹ́ ní ṣọ̀kan pọ̀, tá a bá sọ̀rọ̀ with one voice. Mo sọ ìgbẹ̀rún dẹ̀gbá mọ́ ṣe dá yín lẹ̀ yìí, ó ya gbogbo ọ̀pọ̀lọpọ̀ lẹ́nu. Mo sọ fún wọn pé kó má sọkún yín rárá, kó ní kálukú máa sunkún ara ẹ̀. Ọlọ́run tó ràn yín níṣẹ́, ó mọ nǹkan tó máa ṣe, ó mọ ìgbà tó máa tú yín lẹ̀. Ẹ má dá wọn lóhùn o. Ẹ má dá bàbá Kọ́lá Olótù lóhùn, ọlọ̀tẹ̀ ni, ọlọ̀tẹ̀. Aṣọ ìbọn ṣe wáṣẹ kò lè wọ́ o. Àwọn ìṣọ́jọ́rìn nìyẹn, àwọn olóṣèlú, ẹ má dá wọn lóhùn. So gbogbo ẹni sọ̀rọ̀ sókè, gbogbo sọ̀rọ̀ sókè, Ẹ jẹ́ ẹ fohùn ṣọ̀kan kan náà, ẹ yé takora yín, ẹ yé dìde. Gbogbo nǹkan tẹ́ ń sọ, ẹ má jẹ́ ká sọ mọ́. Ìyáàfin Onítìrí Abíọ́lá, àtìgbà tó ti bọ̀rọ̀ bẹ̀rẹ̀ self campaign, self determination ṣẹ̀ṣẹ̀ wàá gbà kan rí yìí, a ò rí ní rally kankan rí. Ìlú bo lẹ́wà? Ṣé ní London ni? Ṣé Turkey ni? Canada, US? Ìjà wọn rí rally kankan rí tẹ̀sán wá sọ pé kọ́ máa submit 5 million petition? Ẹni tó kọ́ wá ń di kíní tẹ́lẹ̀ tẹ́lẹ̀, Awíkókó ni la sọ pé rárá, pé kò yẹ kó rí bẹ́ẹ̀ ní sàdá àti pé olóṣèlú ló ń ṣiṣẹ́ fún wẹ́yìn kíní ẹ̀ kọ́ rọlẹ̀ sí bí ọbẹ̀ ẹnu páànù kan gbé kó lórí stóòfù ni lórí iná. A ò dẹ̀ gbúròó kankan mọ́ láti gbà yẹn. So nǹkan bí ọ̀sẹ̀ kan àbí 2 báyìí ni Tẹ́ni ọmọ ológun jáde ló ní bàbá is too slow, pé bàbá go slow ni, pé kinní kan ní wẹ́yìn ni ẹ wọn ò jẹ́ káwọn ọmọ ibi tán ń lọ, wọn ò jẹ́ káwọn ọmọ ibi tán ń ṣe nọ́nà máa gbé yín, nọ́nà máa sponsor yín to be the number two Ọ̀kàlànà kọ́ gbé bàbá wa Adéníran kúrò ńbẹ̀ láì mọ̀ pé Ọlọ́run dẹ́ ti rí nǹkan tó ń ṣe. Ọlọ́run kan gbàdúrà wa ló ní kí ẹ Professor Wọlé Ṣóyínká àti àwọn náà ti wà lẹ́nu ẹ̀ tipẹ́ tipẹ́ táwa ò mọ̀ sọ́nà jáde náà release wọn. Whether conditional, whether it's not conditional, èwo ló kan Oríyọmí Hamzat ń bẹ̀? Ṣé bóun ti sọ pé kéye, ṣé bóun ti sọ pé òun ò tẹ̀lé Yorùbá Nation tẹ́lẹ̀ tẹ́lẹ̀, èwo lọ́wọ́ kan tiẹ̀ ń bẹ̀? Gbogbo civil rights defence àbí tó ń ṣe yìí, tábà ní good government, in fact, ṣé kò máa ṣe lọ́dà department yẹn ni àwọn tàbí kó máa ṣe private practice ẹ̀. Gbogbo eléyìí tó sà fún owó káàkiri táwọn èèyàn fún ní kinní kò ní gbogbo èèyàn ní sẹ́rẹ̀ tó náà wà lọ́gbà ẹ̀wọ̀n, ó ṣe kinní kan wáyé this and that, sáré yẹn ti di tàn, kò sí kan tó wà pẹ̀lú yẹn, kó lọ jókòó. Gbogbo gbàtẹ́ wa, gbogbo gbàtẹ́ olóyè wa wà ní Bẹ̀nẹ̀, kò sí kankan nu ọdún sọ̀rọ̀ o. Mo sọ kankan o, mo sọ kankan báyìí náà sì gbọ́ báyìí, gbogbo wọn ṣe wá jáde náà ṣe wá sọ̀rọ̀. So Tẹ́ni ọlọ́ba mo fi bẹ̀yìn, tẹ́ bá ní anything against anybody, ẹ jẹ́ kó ní kálukú máa sọ̀rọ̀ bọ́lọ̀ bá ti ràn, kó ní kálukú máa jíṣẹ́ tọ́lọ́run rán, kó ní kálukú máa jíṣẹ́ tọ́lọ́run rán. Olúwa ló rán oníkálukú nìkan tó yẹ kó jẹ́. Bóyá Sunday, olóyè Sunday Igboho, bóyá jẹ́ leader fún yín o, kò jẹ́ leader fún yín o, wàhálà tí ń nìyẹn. Bóyá ọmọ ogun ni o, bóyá kìí ṣe ọmọ ogun, wàhálà tí ń nìyẹn. Bóyá warrior ni, bóyá kìí ṣe warrior, wàhálà tí ń nìyẹn. Bẹ́ẹ̀ nìkan tèmi ṣàmọ̀ ni pé Ọlọ́run mọ̀ ọmọ pé láti fi iṣẹ́ ìran ni. Ọlọ́run mọ̀ ọmọ pé Sunday alias Igboho láti jíṣẹ́ yìí ni. So kò sí nǹkan tọ́pọ̀lọpọ̀ yín lè ṣe tẹ́ lè fi dá iṣẹ́ tọ́lọ̀ ní kó wá jẹ́ ṣe. Nǹkan tẹ́ ń ṣe lọ́lọ́run rán yín, Ọlọ́run rán yín ní nǹkan tẹ́ ń ṣe ni. Nǹkan tẹ́ ń ṣe yìí, Ọlọ́run náà ló rán yín. Ọlọ́run ló rán yín ní nǹkan tẹ́ ń ṣe. So Ọlọ́run bá mú fẹ́ yín o. Gbogbo attack tá a fúnra wa yìí, ẹ jẹ́ ká stop rẹ̀, ẹ jẹ́ ká stop rẹ̀.
Ọlọ́run bá mo fi bẹ̀ wá, ẹ jẹ́ ká stop ẹ̀. Then ìkan náà tó ṣẹlẹ̀ báyìí tí mò ń gbọ́ láìpẹ́ yìí tí wọ́n sọ pé ẹ kí wọ́n ti pè é kí n tó gbàgbé lè Màmá Abíọ́lá Onítìrí ṣe ń pẹ́ ní mo ti kọ́kọ́ gbọ́ option B tẹ́ encourage wọn gbà pé ká lọ dìbò. Ó ní àwọn kan tẹ́ ń ṣiṣẹ́ fún. Ibo lẹ́tí tẹ fàlàlúfúnládé àdí 60 petition, 5 million petition yìí? Ẹ kàn deceive gbogbo wa. Ẹ wá sọ pé special kinní kan ni ẹ̀yin lẹ́ni kinní yẹn, ìyẹn ló authentic kan wọ authentic. Gbogbo yẹn kò sí nǹkan tó kàn pẹ̀lú gbogbo yẹn. Ọlọ́ba mo fi bẹ̀ yín, ẹ jẹ́ ẹ má jẹ́ ká tẹ̀lé ìyá yìí o. It's working for some people. Ó ń ṣiṣẹ́ fáwọn kan ni, màmá yìí ṣiṣẹ́ fáwọn kan ni. Àwọn kan náà sọ̀rọ̀ sókè. When he was in detention, kí ló fẹ́ ṣe fún scavenger kìnìún wáyìn, gbogbo ẹ̀ náà sọ káàkiri ilẹ̀. Then Dr. Aliyu, Ọlọ́run bá mo fi bẹ̀ yín o. Ẹ iṣẹ́ bẹ́ iṣẹ́ tó dáa o. Bẹ̀tọ̀ ọ̀rọ̀ Genesis tẹ̀ ń ṣe yóò ti pọ̀ jù o. Ìtàn kan la fẹ́ gbọ́ báyìí. Bẹ́ẹ̀ ká máa yọ̀, kí ni wọ́n máa dùn, ká máa jó. Jẹ́ ká máa look for a way out. Kí la fẹ́ ṣe? Gbogbo ìtàn tẹ̀ ń sọ yẹn, gbàgbé gbogbo ẹ̀. Ìgbà kan ní lórí ànájà kínní kan yẹn. A mọ̀ pé mùdùmùdù àwọn ní òní fẹ́ ká lọ. Gbogbo mùdùmùdù tó wà ní àwọn náà ń jẹ́. Gbogbo mùdùmùdù tó wà nílẹ̀ yìí, àwọn world power ló jẹ́ òun fẹ́ ká lọ. Ẹ tún ti sọ fún wa pé kí la fẹ́ jẹ dáadáa nídìí gbogbo yẹn mọ́. Àní kí lè a lè ṣe báyìí ta lè fi dá influence àwọn ọ̀tá wa ìdúró. Nǹkan tó yẹ kí ẹ máa sọ fún wa nìyẹn. History gbogbo ilẹ̀ ọ̀tọ̀, gbogbo ìtàn tẹ̀sán, àníìdí gbogbo ìtàn yẹn mọ́. Vest wa, ẹ jẹ́ kí gbogbo wa máa wọ̀ ọ́. Nǹkan tí mo fi gbọ́ nìyẹn. Igbó, ẹ jẹ́ kí gbogbo wa máa sọ̀rọ̀ ẹ̀. Àwọn kan bẹ̀rẹ̀, wọ́n ṣe constitution ní London, ẹ̀yin ṣe question 32 ní US. Ìmọ̀wọ́ òṣọ̀kan nìyẹn. Why don't you liaise pẹ̀lú àwọn tó ń sọ fún ṣe constitution pẹ̀lú gbogbo ràkàtẹ́rọ̀ tẹ̀sán, pẹ̀lú gbogbo ìtọ́ tẹ̀sán? Àwọn nídìí gbogbo yẹn mọ́. Ọgbọ́n ẹ fún wa lọ́gbọ́n, ọgbọ́n pọ̀ jágbára lọ tá a lè fi wọnú gbó ti gbogbo àwọn tó wà nùgbó ìka lé wọn dànù. À nídìí petition kankan ní ọwọ́ ta wà yìí. Bàbá ẹ̀ ti jáde, ó ti jáde báyìí. Ọ̀nà ọ̀fẹ́ kó kúrò bẹ́ẹ̀. Good people can go there, lè lọ síbẹ̀ kí anybody lè lọ kí àlejò àlejò ẹ̀yìn ká bá ṣeré bẹ́ẹ̀, ká dẹ̀ tún padà wọlé wá. Gbogbo àwọn tó wà ní gbogbo wa yẹn, ká lé wọn kúrò, jáde kúrò ńbẹ̀. Tá a bá lọ jáde kúrò tán ńbẹ̀, gbogbo àwọn tó wà ní street wa, ká lé wọn jáde kúrò ńbẹ̀. Àwọn fúnra náà máa padà sí Nàìjíríà ibi tó ti ń bọ̀. Mali tó ti wà, fúnra náà máa padà síbẹ̀. Tẹ́ ń sọ̀rọ̀ Ukraine àti Russia, ẹ̀wọ́n ló kọ́ wà pẹ̀lú gbogbo yẹn. Russia is going to be of beneficial to us than Ukraine. Kí ni kọ́tọ̀kọ́tọ̀ tí gbogbo ń sọ tí òye bá jẹ́ ìmọ̀ nǹkan tẹ́ sọ yìí? Ẹ màmá Onítìrí, ẹ ń béèrè pé kí ni àbáyọ báyìí, kí ni àbáyọ báyìí tọkọ yín ṣe fún wa? Gbogbo ọdún wàhálà tààrà kó sí ọkọ pẹ̀lú ọdún fana. Bàbá Akíntóyè tó jẹ́ èèyàn tó dáa gan ni. Abẹ́rẹ́ bàbá Akíntóyè tó bá gbélé ní kíní kan, gbogbo ẹ̀ náà, àwọn èèyàn wa ò tí ì fi oríyìn fún bàbá yẹn. Ẹ̀ mélòó yín ló lè lọ jókòó sí Bẹ̀nẹ̀ bí bàbá yìí jókòó sí Bẹ̀nẹ̀ látọjọ́ yẹn?
Àti Professor Fáwálé Adéníran, tí wọ́n á sọ pé wọ́n fẹ́ gbé yín àti number two Alànà. Ìyá ìyá, ẹ lọ jókòó. Ọ̀rọ̀ ẹ níbi tá a dé báyìí, no going back o. Ẹ forget nípa petition yín. Kí la lè ṣe ta lè fi lé àwọn pípé kúrò ní gbogbo wa? Àbẹ́ ẹ̀ sọ pé ẹ̀ mọ gbogbo àwọn tó ti ṣọ́ra tìkó báyìí ní wa àti wọ́n lé wọn kúrò bẹ́ẹ̀. Sọ kọ́kọ́ pa yẹn, ẹ sọ petition, petition ṣìwò. Ẹ ṣàfẹ́ confuse olóyè again. Ẹ lẹ lè kúrò ní kíní kó lọ kọlọ ló tuntun tuntun. Ó tún sọ̀rọ̀ kàtí ọ̀rọ̀ bí kò máa lọ sí Germany wo ò lọ sẹ́niwìẹ̀, kó wà ní Kútọ́nù bẹ́ẹ̀. Ẹ̀ka wa mọ̀ pé àwa mọ̀ pé Olóyè Ìgbòho kì í ṣe ordinary èèyàn. Ọlọ́run ló rán, Ọlọ́run tẹ̀ ti fún lágbára yẹn. Ọlọ́run ti fún lágbára yẹn. Àwọn alágbàbọ̀dé fúnra wa pẹ̀lú kọ́tọ̀kọ́tọ̀ tàbí tẹ̀ fún lọ́jọ́ yẹn di ẹtí kọ́ lọ lótú ìfún owó tó fún yín pẹ̀lú àfi tẹ̀ bá mọ̀ nípa bọ́sẹ̀ wá dàkàkẹ́ lókù. Gbogbo ẹni tó bá jẹ tó jẹpo tó jẹyọ ẹ̀ tẹ̀sán kan tẹ̀ ń ṣe gbogbo pápátá lọ́mọ àná lẹ́gbàá. I'm telling you this. Onítìrí Abíọ́lá ó láwọn kan tẹ̀ ń ṣiṣẹ́ fún torí àgbúrí rárá. Ó ti wá jẹ́gbà tí ẹ lóye jáde tán lẹ wá jáde tẹ sọ pé 50 kìíní. Why don't you do that before kó dúpẹ́ wọ́n release ẹ̀? Ẹ ṣáà ń wá nǹkan kan tó yẹ pé ariwo ayọ̀ gbogbo nǹkan tí wọ́n á dùn yìí. Tẹ́ ẹ máa fi pa ayọ̀ yẹn mọ́ wa nú. Ẹ́ ọmọ ọba gbogbo wa tá à ń sọ̀rọ̀ yìí, ẹ jẹ́ kí a mọ ibi tá à ń lọ. Ẹ jẹ́ ká mọ ibi tá à ń lọ. Tẹ́ ẹ máa sọ̀rọ̀ Kánú, tẹ́ ẹ máa sọ̀rọ̀ kìnìún kan, ẹ máa sọ̀rọ̀ Sowore. Sowore gan ni sọ fún yín pé òun ṣe Yorùbá. Ó sọ pé òun ṣe Yorùbá, àbí kí wá ní kí ni à ń sọ pé kí là ń sọ pé Sowore kìíní. Kí là ń sọ̀rọ̀ Sowore fún? Èwo ló kọ́ pẹ̀lú Sowore? Èwo ló kọ́ pẹ̀lú Kánú? Àná náà ti rẹ̀ mí bàbá yìí padà. Wọn ló máa kó adélẹ̀ lérí bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀. Ìyá yìí, ẹ lọ jókòó. Yorùbá nìkan ti dúró. Ẹ̀yin sọ̀rọ̀ sókè lẹ gbọ́dọ̀ mọ nǹkan tẹ́ ń sọ. Ẹ ṣàfẹ́ kọ́ dìbò yàbí nítorí ìyáàfin Abíọ́lá Onítìrí ló kọ́kọ́ gbé option B wá pẹ̀lú àwọn asọ̀rọ̀ sókè pẹ̀lú gbogbo wọn tó kó. Èmi ò ní sọ kankan pẹ̀lú wọn. Bẹ́tà ò dìbò. Bàbá ti sọ, bàbá ẹ má jẹ́ kán confuse yín o. Bàbá ẹ má dá wọn lóhùn o. Gbogbo ìgbésẹ̀ tó ń gbé, ọlọ́ọ̀dì sọmọ wọn dìmọ̀ ẹ tó fẹ́ lì. Ẹ jẹ́ kó kéde hàn pé UN ibi tó fẹ́ gbé kí ni ẹ lọ, ẹ tẹ̀lé lọ síbẹ̀. Ẹ jẹ́ kó tẹ̀lé èèyàn tí ó bá dẹ̀ lè tẹ àwọn èèyàn wa tó bá wà ń bí tó wá pé irú Barrister Janet Omisakin, Ògídìgbò Omisakin ló sọ kínní, màá ní yes, bí I can vouch for that old lady. I will tell you that I can vouch for her.
I will tell you that I can vouch for her. Bẹ́ẹ̀ kì í ṣe arábìnrin. Kì í ṣe arábìnrin. Kì í ṣe arábìnrin. Kì í ṣe arábìnrin rárá. Àbúrò ẹ̀ rárá náà kò bá jáde rí. Ta ló fún láìdíà? Ta ló fún láìdíà? Ta ló fún láìdíà kìíní? Ta ló fún láìdíà ẹ̀? Ẹ́? Ta ló fún láìdíà 50 kìíní? It's not right. Ẹ jẹ́ kí bàbá, ẹ jẹ́ kí ẹ máa dùn báyìí, ká máa ọ̀rọ̀ tó bá máa múnú ẹ̀dùn ni. Kì í ṣe pé kí ẹ kọ́lọ̀ olóòtú wa bá máa sọ pé kó máa lọ sí Germany, kó máa lọ kó máa sẹ́yìn. Ẹ́ irú ọ̀rọ̀ kan tó lẹ́ sọ yìí. Irọ́ o, irọ́. Irọ́. Ẹjọ́ ló máa mú bẹ̀rẹ̀. What is it? Ọlọ́run bá mo fi bẹ̀yìn. Dẹ́ bàbá gbàgede ìmọ̀, ẹ kúṣẹ́ takuntakun tẹ̀ ṣe o. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan mi wà tẹ́ gbọ́dọ̀ máa gbé o. Irú ọ̀rọ̀ Onítìrí yẹn, má gbé nǹkan kan látọ̀dọ̀ ẹ̀ mọ́. Ọlọ́tẹ̀ lọ́pọ̀lọpọ̀ wọn. Ọlọ́tẹ̀ lọ́pọ̀lọpọ̀ wọn. A fẹ́ lọ sí Facebook, wọ́n á máa flag wa down ni. A fẹ́ lo Twitter, a lè lò. A fẹ́ lo Instagram, a lè lò. A tún wá sí YouTube, wọ́n tún dá fèsì mi rú bẹ́ẹ̀ náà ni. Àwa tá a bá ti sọ̀rọ̀ gẹ́sì wọn, wọ́n tiẹ̀ fẹ́ gbọ́rọ̀ wa rárá ni. Àtújáde ká tó máa sọ bó tún jáde sọ pé petition, petition òfo ni, ẹ má dá wọn lóhùn o. Gbogbo àwọn tí mo ti ṣe tèmi mi lélẹ̀, mo send ẹ̀ padà pé kán jọ kán disregard ẹ̀ nígbà tí mo tó ti sọ̀rọ̀ lánàá tí mo ti mọ̀ pé ìwọ o tún fẹ́ tàn wá bí Awíkókó, àwọn Awíkókó wo kíni. Ibo ni gbìyànjú ti jáde? Ibo ló ti jáde? Àní kẹjẹ káwọn tó wà nùgbọ́n yìí ká kọ́kọ́ lé wọn kúrò náà bí bàbá yìí dé. Ẹ jẹ́ ká lé wọn kúrò, ká bẹ́ẹ̀ ká bẹ̀ láti máa evacuate wọn kúrò nùgbó wa. Tábà lọ kúrò nùgbó wa tó, ká lé wọn kúrò lójú ọ̀nà, ká lé wọn kúrò láàrin ìlú, kó padà síbi tó ti wá. Àwọn ló máa ń sọ́pọ̀ ní wọn lára, kì í ṣàwà la máa sọ́pọ̀ ní wọn lára. Àwọn tẹ́ competition sí wọn ò fẹ́ ká lọ wá lọ sẹ́ni ìwé pẹ̀lú wọn. Ṣá sọ pé àwọn ọmọ nǹkan tó ṣẹlẹ̀ ni. Wọ́n mọ nǹkan tó ṣẹlẹ̀ náà. Wọ́n mọ túta lè pa. Tí àwọn bá gbàbọ̀dì ẹrù pọ́n lè wọ̀dọ̀ olóyè ni. Wọn lè lólóyè mú. Ṣèbí kọ́ lólótú náà sọ nǹkan tó sọ bó tí ó tó ṣẹlẹ̀ ní airport. Nínú fídíò mi ìjẹta àbí nǹkan, mo ti sọ fún olóyè nǹkan tó máa ti pẹ̀lú àwọn ìyàwó ẹ̀. Ọ̀nà fiṣẹ́ ìran inú olóyè ẹ̀ẹ́dẹ̀ lè sá. Don't listen to them. Ẹ má dá wọn lóhùn. Ọlọ́tẹ̀lẹ̀ ọ̀pọ̀lọpọ̀ wọn. Bàbá Akíntóyè, Bàbá Wálé Adéníran, ìdọ̀bálẹ̀ mi ni mo dúpẹ́ lọ́wọ́ yín gan. Ọlọ́run ẹ̀mí máa gùn, ẹ̀yin lẹ́dẹ̀ máa kó wa délẹ̀ lérí pẹ̀lú olóyè. Ẹ má dá wọn lóhùn o.
Àwọn kan tí ń pè nínú kinní náà ń pè olóyè ní náà ń sọ pé olóyè pé president ní kinní kan wáyé. Ṣé olóyè sọ pé òun fẹ́ ṣe president? Ó náà fẹ́ kórúkọ wà nínú ìwé ìtàn pé ìgbà tó fìyà jẹ àwọn ẹ̀jẹ̀ àwọn bàbá àwọn, àwọn ọmọ ìyá àwọn, àwọn ìyá àwọn, àwọn ìyàwó afẹ́kùnrin pòun jáde. Abba Kyari yẹn, kí náà ṣe fún gómìnà yẹn? Kí náà ṣe fún? A sọ̀rọ̀ pa yẹn ní kó máa kọ̀ bẹ́ẹ̀ ṣé petition ló kàn á ní kọ́ lè pọ́n tó wà nígbó yẹn, kọ́ lè wọn kúrò bẹ́ẹ̀, kọ́ da oyin síbẹ̀, kọ́ da oyin sínú igbó yẹn. Ẹ ní láti fi wọn lọ́wọ́ ọlọ́pàá lọ, kọ́ lẹ́pọ̀lọpọ̀ wọn ní kíní, kọ́ fìnà fún etí wọn àti màálù àti gbogbo ẹ̀, kọ́ má lè lọ sẹ́ni ti wíwí ẹ̀. Oko wọn lókè ọ̀yà lọ́hùn safe, wọn á máa jẹ tiwọn báyìí. Wọn náà máa jagun ajagun kankan, ogun ti dé bẹ̀tà ní jagun kankan. Ọgbọ́n máa pọ̀jù agbára lọ ni, ọgbọ́n máa pọ̀jù agbára lọ, ọgbọ́n máa pọ̀jù agbára lọ yẹn la máa lò fún wọn. Ṣé gbogbo witness nǹkan tó ṣẹlẹ̀ nígbà ayé Ọmọborí owó àti Ajáṣe lóńdó ṣe kìíní ṣojú mi báyìí yín báyìí náà máa fi sọ náà máa sọ mọ́ létí ní ọdún ẹ̀ máa gbà náà kẹ̀wò àbí kọ́tàkọ́tà ó ní gbogbo wọn sọ tí ò dùn lẹ́nu wọn. Ọlọ́run bá mo fi bẹ̀ wá. Let go into the bush. Ẹ fà wọn bá wálẹ̀. Ẹ̀gbọ́n bàbá tó tán bá tó lé wọn kó lórí àpèrè wọn, kọ́ máa bọ oṣù káàkiri, kọ́ máa kóra wọn lẹ́sẹ̀ káàkiri ilẹ̀, kọ́ máa fọn ní 30 million per senatorial district, kan mẹ́ta dẹ́ máa jókòó lé 25, kan máa fún àwọn tó kù ní 5 million. Kọ́ máa fún àwọn tó kù ní 5 million. Ẹ mọ̀ pé kò dáa, ìtújẹ ló fẹ́ gbẹ́, ìtújẹ yẹn ló fọ́ ẹgbẹ́ tiwa báyìí pẹ̀lú Nàìjíríà náà ṣe. Ìtújẹ òun ló fẹ́ gbẹ́. Tá a bá lè gbà kínní ìgbà tí bàbá ẹ ti jáde báyìí, tó yẹ ọjọ́ tó wá jáde ọ̀yẹ̀ tó gbé sá káàkiri pé kán máa ṣe petition. Ta ló fún láti petition yẹn? Kó fi hàn wá, ká lọ find investigation ní UN. It's not compulsory pé ọjọ́ kó jẹ́ ìtẹ́ sọ̀rọ̀ sókè. Ọ̀la kan ní talent, àwa kan ò ní talent ẹ̀. Bẹ̀tọ́ bá pè wá sí bẹ́ẹ̀, Ọlọ́run pè wá sí náà la ṣe ń sọ. Èmi máa ń kọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ní go to my Facebook page, nítorí pé mo lo vest wà lọ́rùn mi àti kìíní fọwọ́mẹ́sì ọ̀pọ̀ yẹn mo fi join sọ̀rọ̀sọ̀rọ̀ yìí náà. Mo jẹ́ kí page mi, mo jẹ́ kí profile page mi yọ. Ẹ lè lágbára yẹn láti bà page ní page jẹ́. Ẹ lágbára láti lè ba láti ṣe kìíní. Tí wọ́n bá gbé kìíní kan jẹ́ jẹ́ ọlọ́, gbogbo yín pátápátá lọ́ọ́ máa nà lẹ́gbàá, gbogbo yín pátápátá lọ́ọ́ máa sọ mọ́ ní máa tó fẹ́ kì. Ẹ wá búra, kí gbogbo yín búra pẹ̀lú Ògún tàbí kẹ́ búra pẹ̀lú Quran tàbí pẹ̀lú Bible tó wá pé kankan tẹ́ bá believe nìyẹn, pé gbogbo nǹkan tẹ́ pé kọ́ lọ́n sán fún gẹ́gẹ́ bí èrè iṣẹ́ wọ yín. Ẹ má sọkun lóye, ẹ fọlóyè lẹ̀. He can go and come back, back and front, kò ní lè wọ Nàìjíríà nìkan ni. Ọlọ́run oníṣẹ́ yẹn ni, kò tẹ̀sí kankan tẹ́ nípa kankan yín lè ṣe. Ọlọ́run rán yín. Gbogbo yín tẹ gbogbo tẹ gbàbọ̀dì owó, gbogbo ibi tó máa ti sílẹ̀ yín, owó tí Judas Iscariot gbà, òun lẹ̀ ń gbà yìí. Ẹ ní sóríire pẹ̀lú owó yẹn, ẹ ní sóríire. Ẹ mọ̀ ẹ́ tá lè mú mọ́lẹ̀ náà, bàbá Ọbásanjọ́ la máa mú mọ́lẹ̀. Wọ́n ti dájọ́, wọ́n ti dá Nàìjíríà lẹ̀ for the past 61 years. Kò sọmọ Yorùbá kankan tó ṣe president náà. Ẹni tó bá kọ́kọ́ ṣe tàbí tó jẹ́ olórí Tó jẹ́ head of state, either president or head of state, Ògúndípẹ̀ ló yẹ kó ṣe. Ó fò fence lọ nígbà tó fẹ́ pàànà. Bàbá Awólọ́wọ̀ títí dòní wò jẹ́ kó débẹ̀. Kì í pé kò ṣe pé kò ṣe kíní. Wọ́n ju bàbá oníbàbà sí ọgbà ẹ̀wọ̀n náà ni wọ́n fi àna ẹ̀ Ọ̀ṣínbàjò. Ṣé bàbá lè wà láyé kí bàbá má fún lépè pẹ̀lú nǹkan tó ń ṣe? Wọ́n ṣe bàbá yẹn débẹ̀. Mrs. Onítìrí Abíọ́lá, ọkọ yìí náà wọ́n kó wọlé gbẹ̀tọ̀ Ọlọ́run sọ fún gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ wọn nìyà. Àbí kò dòdìdì báíbù, gbogbo báíbù kò já báíbù wá sínú ocean gbà yẹn. Wọ́n láti lọ sí kíní kan lọ dán bá kan lọ tọrọ àforíjì. Ó lọ sí Òkànní láti lọ tọrọ àforíjì náà. Ọlọ́run ti sọ fún un gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀. Ibo lẹ́yìn wà nígbà tá a ti bẹ̀rẹ̀ kí ní Yorùbá Nation yìí? Kẹsẹ̀ wá jáde báyìí pé kọ́ máa ṣe pension 50. Bàbá tó yẹ má dá lóhùn. Ẹ̀yin ni o, ọ̀tẹ̀ tó fẹ́ ṣe dì mọ́ yín ni o. Ọ̀tẹ̀ tó gbà tẹ́ jẹ́ ogun dé ìgbà náà wọn àti náà fẹ́ dìtẹ̀ mọ́ yín o. Last week ó wà ní kíní, ó wà ní fọ́nrán ẹ lọ́wọ́ bẹ́ẹ̀. Ó wà ń bẹ́ẹ̀ tán sọ pé fẹ́ sọ pé ti kú pé you are too slow. Pé you are too slow. Nọ́nà máa sponsor ẹ̀. Wọ́n fẹ́ sponsor ẹ̀. Àwọn ní nurse nìyẹn. Wọ́n ní ẹ you are too slow, ẹ̀ gbá káàdì kalẹ̀. Ẹ̀ ṣe ní náà ẹ̀ ṣe wá ìṣẹ̀yìn wáyìn. What are we going to get from Nina? Ẹni Genesis. Kí ni ìtàn tẹ́ ń sọ? Gbogbo yẹn àní báwo la ti lè kó, báwo la ti lè lé wọn kó nu gbó wa? Báwo la ti lè lé wọn kó nu gbó wa? Àwọn fúnra ló máa sọ pé ní wọn lára, kì í ṣe àwa la máa sọ pé ní wọn lára. Lẹ́kẹ̀kẹ́ gbogbo nǹkan tó bá lè ṣe ká fún àwọn ènìyàn kan máa dákú káàkiri ibẹ̀, kán náà dẹ́ dira wọn mú. Tán bá débẹ̀ kan máa yí káàkiri àbàràbà. Kò ní ní gbogbo ibi tí mo ti dé ní orílẹ̀-èdè ayé, kò sẹ́ni kankan tó ní nǹkan tá a ní dání náà. Ẹ̀kan ẹbí olóyè ẹ̀nà ìṣẹ̀lẹ̀. Abíọ́lá pẹ̀lú àwọn tó kó wa sí wàhálà tá a wà lónìí. Ìyàwó ẹ̀ tó ti fẹ́ kó wa sí ìlú ìgbà.